Bóyá mo gbé eégún mi bóde tàbí orò tàbí àwọn ọlọ́ṣun tàbí àwọn olókun, mò ń wáṣẹ́ ní òun ríṣẹ́, ọ̀ ríṣẹ́ o, wọ́n wúre fún. Mò ń wọ́mọ ní ìrọ́mọ, ọ̀rọ̀ ọmọ kọ́dà tẹ́gùn bá gùn wọ́n tán, wọ́n á tún máa rí ìyàn ríran fún yàn.
Àjọ lọ sórí oko ọdẹ lọ́dún ọ̀hún, lòjò bá ń rọ̀ nígbóyà àgbà mo wa tìmí ìrí mí ìmọ̀ pàjá ló gbé.
Kọ̀ wá sọ́dún tí mi rántí pé bàbá yìí ló jẹ́ kí n wà láyé tíjì fi gbé mi lọ. Bàbá yìí náà ní máa ń kọ́ mi láwọn nǹkan kéékèèké kó tó di pé mo padà lù wá ní Kàrẹ́ kájà ò tó wá gbé mi lọ. Babaláwo alágbègbà gbogbo wọn káàfàtà èmi lọ́ba wọn torí oníṣègùn tó ti ṣègùn tọ́lọ́run tó máa wá ń gbagbá lọ́dọ̀ mi. Bó ti ṣe ayé ibi tẹ́ ẹ wà yìí gan, èèyàn kọ́ èèyàn kọ́ àwa èèyàn kọ́ nìkan kọ́ lájọ wà ní lákàjúwe, èmi àtàwọn ẹranko wà ní tọrọ lójú ẹranko tí ń gbédè wọn.
Ẹranko?
Bẹ́ẹ̀ ni.
Irú àwọn ẹranko ní bẹ́ẹ̀ bí bàbá?
Ní gbogbo ìjẹta máa ná àgbọ̀nrín ń bẹ ní ṣùgbọ́n àti ránṣẹ́.
Ẹ Padà sà, ẹ ṣe gan ni o, ẹ bá ń dá padà.
Ejò rèé. Sọ wá jẹ́ nǹkan kàyéfì. Mọ léèrè tọ́fẹ̀ tó òpónà méjì tó jápá àwọn àjànú lọ́sọ̀kalẹ̀. Tẹ́ ẹ bá sì fún lódidi màlúù, ẹ rí i pé màlúù wọn ṣe pùpù yóò kú bí ẹdìyẹ òkùnkùn. Àṣà àràmọ́lẹ̀ ọ̀bùdọ̀bùn láṣọ ní ìsìnkàn ní fẹ́ fi mí lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbáṣà kọ́ ẹ wò dáadáa. Ìránṣẹ́ ni òré o. Bọ́ bá mo ní ìsìn mo lè ní nǹkan ẹ̀yà ìránṣẹ́ lójú yìí o. Kìí ṣe àwìn ní lọ́bọ báyìí bọ̀. Ọ̀fẹ́ rẹ̀ ọ̀tá mi nínú oṣù December mo lọ sí ìlú Australia. Mú àmọ́ wá dé ó pọ̀ tó la kí wọ́n ṣe àpinnu yẹ. Òtútù wá mú mi wọnú ọdún. Mo wá rí pé ó ti ń di ọjọ́ keje, gbogbo àwọn ẹdìyẹ tí ń sìn torí mo fẹ́ràn nǹkan ọ̀sìn wọ́n ń kú kànkan. Ó dàbíi pé ṣá tí n bá ti ṣe nǹkan máa ń bàjẹ́ fọ́tá mi gangan tí mò ń túyàn rẹ̀. Mo sì ṣàbíamọ nígbà 18. Bóyá àwọn àjẹ́ ní gbà ni o, bóyá àwọn oṣó lára àwọn tí ń túlẹ̀ ni o, kágbà báwọn. Gbogbo ìgbà tí ń bá wá méjì kọ́ ẹ̀ta tí máa ìgbà wo lágbájá kúnnú ọmọ mi wọ́n ní January yóò sì jẹ́ gbà tí n bá tètè ṣẹ̀ṣẹ̀ ṣe.
Ẹ já padà ṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe làgbà. Ẹ má jẹ́ àṣàyé bá àti báyé. Ọ̀làjú ó ti fẹ́ bá ṣẹ̀ṣe jẹ́, ṣùgbọ́n a ti ń padà báyìí.
Àwọn ní máa wá ń dúpẹ́ òun ní táàmù tá à ń sọdún sí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó kù bóyá ó rí mi ní Brazil ní o, Australia ní o, Germany ní, London ní o, America ní o, tí n bá ṣiṣẹ́ fún wọn, àwọn tó ní mí wọ̀nyí jẹ́ kí n tẹ́wọ́ gbowó, wọ́n ní kí n tì í ṣàdéhùn.
Yorùbá Gidi TV.
Èmi Abudu Rashidi alábòjútó Àdìó Òkè ará Ìrẹsà àtògbàgbà ṣùlọ́yẹ́ ọmọ ọdẹ apẹ̀rìnjọ sínú. À ń ṣọdún ìṣẹ̀ṣe mi, a sì ń ṣọdún ìbejì. Bẹ́ẹ̀ náà ni a sì ń pe àwọn ọlọ́jọ́ kan lè máa bá a jẹ́ bí wọ́n ṣe jẹ́. Torí àyájọ́ ọjọ́ èní gangan ni ìjì gbé lọ lọ́dún náà lọ́hùn. Láti oṣù kìíní ọdún, látijọ́ kìíní di 30 ọjọ́ là á máa ń ṣe. Látàrí pé Elédùà kò jogún ilé kan ṣoṣo fún mi láti gbà mo ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ Olúwa tí mo ti bára mi lànà yìí. Gbogbo àwọn ibi tí mo bá forí àwọn ìṣẹ̀dá àti ìṣẹ̀dó sí pátápátá nílùú adúláwọ̀, nílùú bàbá tó bí mi lọ́mọ, nílùú ìyá mi, látàrí àwọn ìlú kan lára àwọn ìlú èbó lọ bí mo ṣe ṣe lọ́dọọdún nìyẹn. Ṣùgbọ́n láti January ọjọ́ àkọ́kọ́ Sí 30 ọjọ́ January ní máa ń ṣe lọ́dọọdún.
Bàbá kí ló fi jù wọ́n lọ? Ọmọ ló fi jù wọ́n lọ. Ilé lọ́kàn jù wọ́n lọ.
Funfun lójú Elédùmarè. Mo sọ nígbà kan tẹ́ ẹ wá rí pé wọn ò kọ́ṣẹ́ ìṣègùn, wọn ò kọ́ṣẹ́ babaláwo, ọdẹ nìran mi, igbó ọdẹ ni mo rè tí ṣẹlẹ̀ ń ṣe ṣẹlẹ̀ ní lọ́dún náà lọ́hùn. Ṣùgbọ́n ibi tí mo dé lọ́hùn, mo rí i pé aṣọ funfun ni wọ́n padà fún mi. Gbogbo àwọn tí mo sì bá gbé fún ọdún 2.5, funfun ni wọ́n máa ń wọ̀. Ni mo ṣe ṣàláṣà pé ó ti dàṣà tíá, torí mo gbọ́njú mọ̀ pé àwọn ilẹ̀ Yorùbá náà wọ́n máa wọṣọ funfun ṣàwọn òòṣà kankan bí òòṣà ọlọ́ṣun, òòṣà olókun. Àtìgbà náà, nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí í ṣọdún yìí, mo rí pé gbogbo ẹ̀ ń bá máa wá o, aṣọ funfun ni ká máa wọ̀. Ọdún kan ń bẹ bí ọdún 13 sí ìsìn, ó fẹ́ rẹ ọ̀tá mi nínú oṣù December. Mo lọ sí ìlú Australia, mú àmọ́ wá dé, ó pọ̀ tó la kí wọ́n ṣe á pinnu yẹ. Òtútù wá mú mi wọnú ọdún. Mo wá rí pé ó ti ń di ọjọ́ keje, gbogbo àwọn ẹdìyẹ tí ń sìn, torí mo fẹ́ràn nǹkan ọ̀sìn, wọ́n ń kú nǹkan. Ó dàbí pé ṣá tí n bá ti ṣe nǹkan máa ń bàjẹ́ fọ́tá mi gangan tí mò ń túyàn rẹ̀. Mo sì ṣàbíamọ nígbà 18. Bóyá àwọn àjẹ́ ní gbà ni o, bóyá àwọn oṣó lára àwọn tí ń túlẹ̀ ni o, kágbà báwọn. Ṣùgbọ́n nígbàgbọ́ tèmi, bóyá àwọn tó tọ́ mi sọ́nà mò ń taṣà gẹ̀rẹ̀, àwọn òfin tí wọ́n ṣe fún mi gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, bóyá mò ń lù ú. Gbogbo ìgbà tí ń bá wá méjì kọ́ ẹ̀ta tí máa ìgbà wo lágbájá kúnnú ọmọ mi, wọ́n ní January, yóò sì jẹ́ gbà tí n bá tètè ṣẹ̀ṣẹ̀ ṣe. Ṣùgbọ́n gbogbo ọdún tí n bá ti ṣe láti oṣù kejì ń sóṣù kọkànlá, ire ni máa ń rí àtàwọn tó bá ń tẹ̀lé mi.
Bàbá, àwọn èèyàn wá ń tọrọ ní ọdún yìí, àwọn kan wá ń dúpẹ́, àwọn kan ń mú ẹ̀bùn wá, àwọn kan ń mú ẹ̀jẹ̀ wá. Ṣé January yìí nìkan ṣoṣo lẹ láǹfààní àti wúre fún yàn, àti gbàyàn là, àbá ti ṣàdúrà fún yàn kó sì ṣẹ?
Àbí àti mẹ́jẹ̀ wá.
Àbá ti mẹ́jẹ̀ wá sí January nìkan?
Bá nǹkan olóòtú o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti mọ̀ pé ọdọọdún báyìí ní í sin àwọn olóró, àwọn sípíìtì àbí kílẹ̀ pè wọ́n lédè òyìnbó tá à ń pè láńgẹ́dì lédè Kìrìsìtẹ́nì, táwa náà mọ̀ sáwọn arúmọlẹ̀ gba arúmọlẹ̀. Àyà oṣù yìí ní máa ń sábà bọ́ ní ìṣí yẹ lóṣù yìí. Àwọn tó bá wá lè ṣí, tó bá wá nígbàgbọ́ pé bóyá mo gbé eégún mi bóde, tàbí orò, tàbí àwọn ọlọ́ṣun, tàbí àwọn olókun, mò ń wáṣẹ́ ní òun ríṣẹ́, ọ̀ ríṣẹ́ wọ́n wúre fún. Mò ń wọ́mọ ní ìrọ́mọ, ọ̀rọ̀ ọmọ kọ́dà tẹ́gùn bá gùn wọ́n tán, wọ́n tún máa rí ìyàn ríran fún yàn pé ọdún tí ń bọ̀ ìbejì lọ́ọ́ mú wá, tí wọ́n ó tún mú ìbejì wá. Ọdún tí ń bọ̀ ọkùnrin làǹtìlanti tó Ọlọ́run wá, ọtí ń bímọ obìnrin, ìran ọba ni ọ́, ọgbọ́mọ ọkùnrin píríǹsì wọn ọgbẹ́ wáyé tó ti wáyé lọ́pọ̀ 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 ọgbà bẹ́ẹ̀. Àwọn ni máa wá ń dúpẹ́ wọn ní táàmù tá à ń sọdún sí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó kù, bóyá ó rí mi ní Brazil ní o, Australia ní o, Germany ní, London ní o, America ní o, tí n bá ṣiṣẹ́ fún wọn, àwọn tó ní mí wọ̀nyí jẹ́ kí n tẹ́wọ́ gbowó, wọn ní kí n tì ń ṣàdéhùn. Ọ̀pọ̀lọpọ̀ afẹ́ wá wọdún yìí pé àwọn tẹ̀ fẹ́ wá wo bàbá ṣé Ghana ní ẹ ṣe ní déètì báyìí, ṣé Zimbabwe lẹ́wà ní déètì báyìí, wọ́n fẹ́ wá mú nǹkan wá nígbà náà. Ní ṣe máa ń bọ́ sí táàmù yìí, ṣùgbọ́n kì í jẹ́ dandan táàmù yìí nìkan.
Èmi ni Ògúnrìndé láti ìlú Èkìtì. Àti kékeré láti jọ ṣe ọdẹ. Abudu, mo kàn rò pé ó ti kú ni. Àjọ lọ sórí oko ọdẹ lọ́dún ọ̀hún, lòjò bá ń rọ̀, òjò irọ̀ ó pọ̀. Nígbóyá àgbà mo wa tìmí ìrí mi ìmọ̀pájà ló gbé.
Nígbà tẹ́ wá padà rí wọn, báwo ló ṣe rí lára yín?
Inú mi dùn lọ́pọ̀ torí ọkùnrin jagunjagun, ọkùnrin tó dáa ni.
Ìran ọba la mọ̀ tí dádé.
Ọ̀kárẹ̀.
A rí adé lórí yín.
Ọ̀kárẹ̀ o.
Bó ló ti jẹ́?
Tọ́ ẹ léètọ́ léètọ́, ìdílé ìyá mi ọba ni á. Màmá tó bí ń lọ́mọ ìbejì ni á. Ilé Ìkejì ìyá mi mọ wà yìí, àwọn ló fara Ìbàdàn. Ń gbọ̀ wá di ìgbà kan gbà eke kíjà ò tó gbé mi lọ. Èmi a máa ṣíìkì, máa sì máa dákú. Bàbá tó sì fẹ́ ìkejì ìyá mi náà ń yíwọ́ dà ni. Wọ́n wá gbé mi wá yìí lọ́dún náà lọ́hùn lágbolé wá tọ́jú tí wọ́n fi dákú mọ́. Ìyá yìí gan ni wọ́n sì kejì ìyá mi sí. Ọyẹ yín báwọn látàrí pé Táyé kẹ́yìn ni màmá mi, wọ́n sì fẹ́ràn ara wọn o. Kọ̀ wá sọ́dún tí mi rántí pé bàbá yìí ló jẹ́ kí n wà láyé tíjì fi gbé mi lọ. Bàbá yìí náà ní máa ń kọ́ mi láwọn nǹkan kéékèèké kó tó di pé mo padà lù wá ní Kàrẹ́ kájà ò tó wá gbé mi lọ.
Bàbá,
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀yin ilé ìbò ọmọ mo fi ṣùbà fún bàbá wọn, ọmọ rẹ̀ gan bẹ ní ìtọ́ máa ń bá ń jókòó sí.
Bàbá, eléyìí jẹ́ kan nínú àwọn ilé agbára yín tí ẹ sì lẹ́ ń dá àwọn èèyàn lóhùn.
Bẹ́ẹ̀ni. Nílẹ̀ Yorùbá.
Ṣùgbọ́n ṣé kò ní èèwọ̀ kankan téèyàn fi gbọ́dọ̀ wọ ibi tá a wà yìí?
Abiyamọ ń wọ bí lọ́sàn-án, àìbíyamọ ń wọ̀ lóru, kódà eégún ń ṣáwọ bí, olè nìkan lè wọ bí. Bí èèyàn bá jalè tó bá débí tí n bá ní kí lọ sí fún wọn kán mọ́ nà mọ́ tó ní òun ọ̀jalè kó tó délé, ọ̀sẹ̀ kíkun rẹ̀ máa wú tó bá jẹ́ lè tọ́ ló jalè. Olè nìkan làwọn gbárùmọ̀lẹ̀ wọn ò fara mọ́.
Ní àsìkò tẹ́ bá ń ṣọdún yìí, irú àwọn òrìṣà wo ní pàtó gan-an lẹ máa ń bọ?
Bẹ́ẹ̀ ni o.
Torí pé a ṣàkíyèsí àwọn ère lọ́lọ́kan-ò-jọ̀kan níbí, èyí tí ń bẹ ní apá ọ̀tún yín Ó yẹ ẹ́ jẹ́ á mọ orúkọ ẹ̀ torí funfun kẹnẹwẹnẹ ó sì dirun.
Ẹyọ.
Ṣọ́ṣun nìyí? Tó bá jọ́ṣun, a tún ráwọn míì lẹ́yìn tó gbégbá funfun dání àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọ̀kàrẹ̀. Ọ̀kàrẹ̀.
Ẹ jẹ́ kí kinní ọ̀hún túnbọ̀ yé wa dáadáa.
Ọ̀ṣun rèé lọ́wọ́ ọ̀tún mi, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ ń bá ti ń ṣọdún, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń sábà wájú làwọn à ń bẹ lọ́hùn. Ọyẹ yín báwọn ni èrè rẹ̀ ṣe wà ní omi sì máa ń wà ní ìta máa ń bù fún wọn àti bòye òun níjẹta àná àti lóòrọ̀ ìdarí fáwọn alábìyamọ tó wá láti tíábù léèsì léèsì léèsì. Tí wọ́n bá sì ti mú báwọn pẹ̀lú nùkan, ọ̀pọ̀lọpọ̀ a máa ṣoyún fún a sì máa bímọ. Ṣùgbọ́n ọwọ́ ẹ̀yìn mi àwọn òòṣà bíi Ṣàngó, Ọya, Láàlú, Ògiri Òkò, àwọn òòṣà wa tó yẹ ká máa pọ́n nílẹ̀ Yorùbá tá a fojú di wọ́n táwọn òyìnbó fi gbà lọ́wọ́ wa púpọ̀ ni mo kó kabẹ̀ ohun tá a sì máa ń ṣẹ̀tọ́ fún wa ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà, kì í ṣe lásìkò ọdún yìí nìkan.
Gbogbo ìgbà. Kọ́dà àlejò wà yín ni o, mo wà ní ní mò ń bẹ́ ń gánà ní o, wọn tó àkókò rẹ bá ti tó ńgbà tó jẹ́ pàwa náà ń jẹun, ìbá mú mi, a sì ń sùn à ń bora, àmọ̀gbà tẹ̀fọ́n bá jẹ, àmọ̀gbà tí èyí bá mú ara, ó yẹ ká rántí àwọn onílẹ̀ gbogbo ìgbà ní rántí àwọn onílẹ̀ tọ̀dọ̀ wa. Gẹ́gẹ́ bí kábíyèsí tí mo jẹ́ láàrin oníṣègùn, babaláwo, alágbègbà, gbogbo wọn káàfàtà èmi lọ́ba wọn, torí oníṣègùn tó ti ṣègùn tọ́lọ́run tó máa wá ń gbagbá lọ́dọ̀ mi. Bàbá tó lóun láwo kalẹ̀ a máa wá ìwà kọfá, torí èmi ọ̀kọ́ kò nílé ayé ń gbà mọ́dé mọ́dún ń fa.
Èmi mo Joyin Ọlá Àfọlábí, ọdún ìṣẹ̀ṣe là ń ṣe àtọdún ìbejì. Bá a ṣe máa ń ṣe lọ́dọọdún láti bí 30 la ti ń tẹ̀lé wọn. Àṣòṣe gbàgbé o, ẹ jẹ́ á padà ṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe làgbà. Ẹ má jẹ́ àṣàyé bá àti báyé. Ọ̀làjú ó ti fẹ́ bá ṣẹ̀ṣe jẹ́, ṣùgbọ́n a ti ń padà báyìí. A ti mọ̀ pé ṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe ọ̀lẹ́lẹ́gbẹ́ o.
Báwo lẹ ṣe jẹ́ sí bàbá Láwùjọ?
Bàbá ẹgbẹ́ wa ni, àti bá wọn ṣe ọdún tipẹ́tipẹ́, wọ́n sì ń ṣe dáadáa pẹ̀lú wa nú ẹgbẹ́. Bàbá dáa púpọ̀.
Àwọn èèyàn wọ́n rí yín l'Amẹ́ríkà, wọ́n rí yín ní Brazil, wọ́n rí yín ní Ghana. Ṣé bágbára tí ń wà níbí náà lẹ́ẹ̀tún lágbára lọ́hùn ni, àbí bí nìkan lẹ ti lè dáyàn lóhùn?
Kò síbi tí mo dé tí kò sílé agbára pẹ̀lú mi, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́ ẹ rí irú èyí nìṣí wọ́n mọ́ ni sọ yé yín báwọn. Irú àwọn nǹkan míì náà wọ́n kàn ni, ṣùgbọ́n tó bá já àyè tèmi àtàwọn ẹbọra mi àbáwọn àǹjànú tí mo gbé lọ́dọ̀ wọn ò fẹ́ máa ṣèpàdé, tí wọ́n bá ti mọ́ tán báyìí kílẹ̀ ò tó mọ́, àwọn èyí wọ́n fọ, wọ́n fi ti àkàbẹ̀ léyìí tẹ́ fojú kàn Ghana. Mo léèrè tọ́fẹ̀ tó òpónà méjì tó já pé àwọn àǹjànú lọ́sọ̀kalẹ̀. Tẹ́ ẹ bá sì fún lódidi màlúù, ẹ rí i pé màlúù wọn ṣe pùpù yóò kú bí ẹdìyẹ òkùnkùn, tẹ́jẹ̀ ò ní kú lára rẹ̀. Láwọn èyí tó níròyìn ti wá gbé gbé gbé.
Ìyẹn ní Ghana.
Ó ní tí màá ń ṣe tẹ́ ẹ bá lọ tán, torí lójú tààrùmọlẹ̀ wọ́n dàbí pé mò ń ṣèpolówó káwọn èèyàn lè mọ̀ mí ni. Wọn ò ní mọ̀ pé báyé ṣe gbà ní ìsìn ni, torí àwọn tí ń tú àwọn èèyàn wa jẹ́ ti pọ̀ jù, tí à ní ní nǹkan kan tí wọ́n ó pè wọ́n ní nǹkan.
Bó ti ṣe ayé ibi tẹ́ ẹ wà yìí gan, èèyàn kọ́ àwa èèyàn kọ́ nìkan kọ́ lájọ wà ní. Lákàjúwe, èmi àtàwọn ẹranko wà ní tọrọ lójú ẹranko tí ń gbédè wọn.
Ẹranko?
Bẹ́ẹ̀ ni.
Irú àwọn ẹranko wo ní bẹ ń bí, bàbá?
Ní gbogbo ìjẹta máa ná àgbọ̀nrín ń bẹ ní, ṣùgbọ́n àti ránṣẹ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí pẹ̀lú mi alábòjútó yìí, ẹ sì lè fojú kan jàpá, ẹ lè fojú kan ẹyẹ àṣá.
Ẹyẹ àṣá.
Ẹ sì lè fojú kan àwọn ejò.
Irú àṣà wọn ti fokùn sí lẹ́sẹ̀ àbí?
Okùn bó o tí ń bá mi gbé tá àjọ máa ń rìn àjò.
Àtejò.
Ẹ wò ó, ẹjẹ́ amẹ́gun kó olóòtú.
Ẹ bá Pẹ̀lú àwọn ọmọ yẹn kan bá kan gbé kárí kí kámẹ́rà gbé.
Ṣáà lè fojú wa rí.
Bẹ́ẹ̀ ṣe sọ ń jọ sí ní Ghana nù pé mo pọ̀ àwọn nǹkan tí mo pọ̀ tó dọ̀rọ̀ táwọn lọ́balọ́ba ń ké sí mi pé mò ń fagbá Yorùbá hàn. Tó bá rí bẹ́ẹ̀, Ọ̀jẹ̀kúlé.
Ó bá mi.
Mọ́ bọ̀ wá.
Ó bá mi.
Ẹ jẹ́ ajé wọn wọlé.
Kábíyèsí o, bàbá mi.
Àwọn ká máa ra bàbá o.
Ó.
Ẹ kọjá tó báyìí. Ẹ má pọ̀ sí.
Ó.
Dúró báyìí.
Ó bá mi. Èmi rèé o.
Lọ gbé ewo lẹ fẹ́ mẹ́ngbà náà.
Gbogbo èyí tó bá ṣe tí irú àwọn ìbá lè rí ni o.
Kò sí ìtọ́lẹ̀.
Ẹyẹ àṣá wà.
Lọ gbé kan, lọ gbé jò wá. Báńkì ìwọ̀n ejò mi bóde.
Ejò ń bẹ ní báyìí.
Ejò ń bẹ.
Ọ̀tún méjì péré tó o.
Àfàyàfà. Ṣé méjì ló kọ́ àbí mẹ́fà?
Méjì péré ti tó ọ̀ká rẹ̀.
Wọ́n kó méjì wà nú ejò. Ṣé mo lè dúró sá?
Kò sí nǹkan.
Olóòtú, ẹ dúró, kò lè.
Bàbá mi kì í ṣèwòsàn ní.
Ìwòsàn ló wà fún.
Ìwòsàn.
Bẹ́ẹ̀ ni, ìtọ́jú aláàárẹ̀ ni.
Sábà ń di lórí mọ́dá. Bàbá.
Ẹ wá dúró báyìí.
Ara àwọn
Òun rèé.
Ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ wọn báyìí náà.
Kò sí ní tí ó ṣe, òun rèé.
Ṣéun rèé.
Mo ti dúró.
Òun rèé.
Tí bá mi ń lò nù.
Kílẹ̀ tún fẹ́ bóde gbẹ́jọ rèé.
Kámẹ́rà tó ti mú. Ẹ Ẹ padà sà.
Ejò rèé.
Ẹ ṣé gan ni o.
Ejò nù o.
Ẹ bá ń dá padà.
Sọ wá jẹ́ nǹkan kàyéfì.
Ẹ dá padà padà.
Ẹ jẹ́ àwọ̀ yàṣá.
Àṣà. Ọ̀rẹ́kẹlú.
Àṣá rèé.
Àṣà àràmọ́lẹ̀ ọ̀bùdọ̀bùn láṣọ ní ìsìnkàn ní fẹ́ fi mílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbáṣà kọ́, ẹ wò dáadáa. Ìran ń sẹ́ni òun rèé o.
Àṣà náà ni.
Bọ́ bá mu ní ìsìn, mo lè ní nǹkan ẹ̀yà ìránṣẹ́ lójú yìí o.
Ẹ dá padà.
Kìí ṣe àwìn ní lọ́bọ báyìí bọ̀.
Ẹ jẹ́ àwọ̀ jàpá.
Bẹ́ẹ̀ sì wà, àwọn ará aráàbù wọ́n sì ń rán lẹ́tà tí wọ́n fún lẹ́tà tí wọ́n gbé lọ bì kan. Ṣé wọ́n wá ní nǹkan tó wá ní ṣe bí àyìn ni wọ́n ti kókó? Àwọn ìjàpá fún wárápá nù àbáwọn tí wọ́n bá gbé nǹkan fún jẹ afẹ́ kó pọ̀. Ẹ̀yin ò iṣẹ́ táwọn èèyàn ṣe yóò ti bí èèyàn gbénú lé.
Ó ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni, ìjàpá rèé.
Yóò bí èèyàn gbénú lé kó tó di pé wọ́n ránṣẹ́ kọ́ lọ́ọ̀ pọ̀.
Ìjàpá rèé o.
Kẹ̀kẹ́ ṣe pé lásán ni àwọn ìjàpá yìí wà ń bẹ̀.
Ó ní iṣẹ́ tó ń ṣe o.
Bí irú yín bá jọba ní ìsìn tẹ́ ẹ fẹ́ kẹ́ ẹ pẹ́ láṣẹ, a lè fà àwọn nǹkan kan fún kọ́ jẹ́ kọ́ máa bá yín gbà pín tí ó bá kú ẹ̀ nílọ. Wọ́n pọ̀ káàkiri.
A máa lọ 300 láyé. A máa lọ 400 láyé.
Bó ṣe rí nu, dá wọn padà.
Ó bá mi.
Olóòtú, ẹ̀kú ọdún, ẹ̀kú yèdú.
Bàbá, kí ni ìmọ̀ràn yín fún àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbọ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí ká tó wá sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín?
Tọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbálú ayé láti ìdèlú ọba, àṣèyí ṣàmọ́dún náà o. Ẹ dákun, mo rọ̀ yín, ìlókùn yín, ìlóbìn yín, ẹ má jẹ́ ká fojú di pé kò sáyé o. Wọn ní kẹ́ ẹ má gbọ́ bí wọ́n ṣe é ṣe wáàsí nílànà tìǹ àtìlànà tọ̀hún o, ẹ̀yin Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, ṣùgbọ́n ẹ dira yín o. Tẹ́ ẹ bá fira kalẹ̀, tí wọ́n bá fi lè mú yín, ẹni tó bá kú ni tiẹ̀ gbé. Ẹ wá rántí pé kò síbi tí ọ̀tọ̀ ta lé. Kẹ́ ẹ sì rántí pé kágbàdo tó dé, nǹkan làákọ́ àwọn ẹdìyẹ jọ ń jẹ o. Kó tó di pé dókítà èbó ń bẹ, dókítà àbílẹ̀ ló bélé èbó o. Àwọn nǹkan àṣẹ̀ṣe táwa bàbá yín ṣe, ẹ má jẹ́ kẹ́nìkan ó ṣe wáàsí fún yín àbí kásítọ̀ kan ó ṣèṣọ́ òru fún yín kẹ́ ẹ mọ́ wá kódà mẹ́wàá lọ bẹ, kí pásítọ̀ ọmọ ogun jẹ́ẹ̀tì méjì mẹ́ta, kọ́mọ pásítọ̀ máa lọ yunifásitì ńlá, káwa bàbá yín ọmọ rí bàtẹ́ mi kọ́ àwọn kùyókù ni o. Mo rí tiẹ̀, mo rí ná, mo rí lò ó.
Ẹ ṣíra yín létí. Bí ìjà bá wáyé láàrin ọkọ láya, àwọn bàbá yín ń jà, ẹ padà nífẹ̀ẹ́ ara yín. Ẹ dákun, àṣèyíṣẹ̀mí, ẹ dàgbà, ẹ dògbó, kẹ́ ẹ sì bójútó àwọn ọmọ yẹn. Mọ́ gbàgbé pé ìjọ 27 oṣù tó kọjá, àwọn kan náà wá bá mi, mo ní wọ́n béèrè béèrè yìí, mo ní àwọn ọ̀dọ́ wa ó pọ̀ tí ó ya wèrè lọ́dún nìyí. Kì í ṣe pé wọ́n wá bẹ̀ mí mọ́ ìyá wọn ń wèrè mi èyí sì ká o. Ẹ yéé fa ọ̀pọ̀ jù láàrin yín o, kolo ti rádò, rádò ti ń kolo látàrí pé ó kù díẹ̀ lọ́wọ́ àwọn ìjọba wa, kò sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run ó jẹ́ kí ìtì ń bẹ ń bẹ̀ wọn ọmọ Yorùbá Bọ́lá nǹkan lọ́run jẹ́ kó bá a rí túṣe. Bó ṣe rí nù.
Bàbá, mo níbèrè kan torí mo fẹ́ràn láti máa tọpinpin díẹ̀díẹ̀ láti fi di òkodoro múlẹ̀.
Ọ̀kàrẹ̀. Yóò dáa fún ọ.
Ní gbúdò ní ìtẹ́ bá wa sọ̀rọ̀ nípa bí àjà ti gbé yín, ẹ sọ ìlú yín pé Ìkàrẹ́ Àkókó.
Ìlú bàbá mi nu.
Nílùú yín.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yín.
Tó bí ń lọ́mọ.
Ṣé ẹ ṣe bàbá yín ẹni wọ́n ti Rebi àgbáre.
Wọ́n ti papòdà.
Màmá yín ńkọ́?
Wọ́n yìí ń bẹ láyé.
Ṣá a lè fojú kàn wọ́n?
Wọ́n ti lé lọ́gọ́rùn-ún ọdún àti 13.
Ìlú yín ni wọ́n wà?
Wọ́n wà ń lò mí.
Ṣé àwọn àgbààgbà kọ̀ọ̀kan wà tá a sì lè bá pàdé tí wọ́n lè sọ díẹ̀ fún wa nípa Bẹ́ẹ̀ ni.
Ìtàn ìgbésí ayé mi? Kọ́dà níbi àwà yìí, àwọn ọ̀rẹ́ mi tó mẹ́ta tó wá tá a jọ jẹ́rọ̀, ṣùgbọ́n inú mi dùn pé ẹ bá nú wọn ní inú iwájú pálásì mi.
Tẹ́ ẹ jọ ṣe kékeré àbí?
Èyí tá a jọ ń bẹ inú gbọ́ ọdẹ nígbà tí ìjì gbé mi lọ, ọ ìwà ní èyí tá a tún jọ ṣe kékeré tọ́já sí pé Ìbàdàn ní ìlọ́tẹ̀dó sí ń gbà mọ́dé ni mo bù ní kíní kékeré kan títí ń ṣe babaláwo lòun ti ń dá àwọn èèyàn lóhùn tó ti dolórí.
Àárí wọn bá sọ̀rọ̀.
Lágbára lọ́wọ́ Elédùmarè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin àgbàlagbà ń bẹ ní tí mo sọ́dọ̀ lóṣù tí wọ́n táwọn ẹ̀rọ ọmọbí ń wá sọ́dọ̀ wọn lọ́pọ̀lọpọ̀ Australia, Brazil, tí wọ́n sì ń dá lóhùn tí wọ́n rọ́mọ bí.
Ọ̀dọ̀ yín ní Ghana náà ńkọ́, ṣá láǹfààní àti débẹ̀?
Ẹ tún débẹ̀, ẹ tún bá àwọn ẹgbẹ́ Yorùbá tí mo dá kalẹ̀ láwọn àyè kan, wọ́n ń pè mí bàbá Yorùbá. Bó ṣe rí
A jẹ́ pé ká sọ fáwọn olólùfẹ́ wa tí wọ́n máa wo àwọn ìkànnì wa wípé kí wọ́n fọkàn balẹ̀ pé wọ́n ń bọ̀ ariwo láìpẹ́, àbí ká fi dá wọn lójú?
Ọ̀kárì. Bẹ́ẹ̀ ni, àwọn kan ti wọnú ilé mi rí ń Gánà látàrí àwọn míì tó gbọ́rọ̀ mi kalẹ̀ ní o. Wọ́n ti wo ibi tí mo ti ń dálejò lóhùn, wọ́n rí ọkọ̀ táwọn èèyàn bù mí, wọ́n rí ilé tí mo tí Elédùmarè bù mí ní ìlú Gánà. Bẹ́ẹ̀ náà ni ní ẹ̀ńlẹ̀ Ìbàdàn, bẹ́ẹ̀ ni l'Àbújá, bẹ́ẹ̀ ni ní Brazil, bẹ́ẹ̀ ni London. Gbogbo bẹ́ẹ̀ láti fẹ́ wá bá mi, àyè ń bẹ fún yín. Àgbà ti dé, kò yẹ ká máa kó gbogbo rẹ̀ lọ́rùn. Ntẹ́ bá ti fẹ́ bí mi, gbogbo ntẹ́ bá fẹ́ kí n fi sọmọ ayé lóore ń bẹ, èyí tí ń bá mọ̀ ń sọ fún yín.
Bàbá, ǹjẹ́ àwọn ọmọ bíbí inú yín ń ṣiṣẹ́ yìí?
Mo sọ fún yín pé 18 mọ bí ọkùn mẹ́fà mẹ́fẹ̀ẹ̀fà kò ṣe ìtọ́jà ajé ògbàrí iṣẹ́ ìmọ̀fẹ́ kí wọ́n ṣe. Wọ́n lè lọ ilé ìwé o, ṣùgbọ́n gbogbo wọn ẹ padà sẹ́nu ìkọ́ṣẹ́ yìí.
Ẹ jẹ́ á wo àwọn nọ́mbà tí àwọn èèyàn lè pè sí.
Ní tí n bá ń bẹ ń gọ́nà, +233 257530303
Náà ẹ jẹ́ á wò. Ẹ jẹ́ á wo tìlú mi.
Àwọn èyí wọ́n ṣe ó ṣòro aṣerí mọ aṣerí tẹ́lẹ̀, ṣùgbọ́n láti jẹ́ fáwọn ètí ìsùn àfi tí n bá wọnú ìwé tàbí tẹ̀yìn gan ó bá gbé jáde kẹ́ẹ̀kọ́ ka àwọn tó bá jẹ́ wọ́n ṣàgbákò eríire.
Ti Nàìjíríà.
+09 +23490 ló bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n rí ọtí tó parí rẹ̀.
Èwo ló bẹ̀rẹ̀ ẹ̀ka Amẹ́ríkà?
+1 404. Fún wọn lè gbàgbé ìlú Atlanta ni wọ́n ti gbà yìí fún mi. Ti Brazil kan ń bẹ náà, ṣùgbọ́n wọn ò lè mọ gbogbo rẹ̀ ṣe táwọn ọmọ bá kọ́.
Bàbá, ẹ wúre fún àwọn èèyàn tí wọ́n ń gbọ́ yín lọ́tún àti lósì.
Mọ kí lọ́kùnrin lóbìnrin inú yín o, àṣèyí ṣàmọ́dún, ọdún ìṣẹ̀ṣe là á ṣe o. Wọn bí Jésù síbùjẹ ẹran a ṣe December. Ẹ mọ́ gbàgbé pé ó lọ́dún tí gbà kàlẹ́ndà tó dé ká tó máa ṣe yìí o. Èyí tá a ti ṣe kí wọ́n tó dá kàlẹ́ndà kalẹ̀, bíi kábọ̀sùn, kábọ̀ Yẹmọja, kábọ̀ Olókun, kábọ̀ Ṣàngó, kábọ̀ Ògún. Tí nǹkan bá rúdùdú bọ́ ṣe rí, ó ti rúdùdú o. Ìlú Nàìjíríà mọ́ wà yìí kọ̀ rí báyìí tẹ́lẹ̀ o. Èèyàn mú o, ẹ̀ ní kúkú ebi o. Ó ní tó yẹ ká pe àwọn àgbààgbà Yorùbá ká ṣe sérílẹ̀ bá tiẹ̀ sọ pé àwọn Haúsá gbàlú kan gbàlú kan, ebi wọ́n lé tutù. Mo ní nǹkan àwálẹ̀ dòní olónìí tá a bá fi wọ́n yẹn ń bá tẹ̀bẹ̀ ó de rà. Mo ní nǹkan àwálẹ̀ tí ń gbẹ́kùn mi tí ń bá dà kalẹ̀, agbọ́n ó ta ń kálukú. Mo ti sọ́rí ńgbà ayé Sunday Igboho. Torí ìdí èyí, ẹ dákun, ilé yín ò ní gbóná, ilé ìgbé kì í gbóná, ọ̀dẹ̀dẹ̀ ẹ̀gbín tútù la máa ń bá o.
Ilé yín ọ̀tútù o, àṣírí dẹ̀ ṣàmọ́dún o. Ẹ jẹ́ á wójútùú sọ̀rọ̀ ara wa o nílànà tìbílẹ̀. Ẹ má sọ pé nàláyì nàláyì nàtúù sì ń bẹ lára àwọn nàtúù ni mò ń bẹ. Eegun kọ́ àyà ni mi fọwọ́ gbá òdìdí kábíyèsí ni mí. Ẹ káre o, ẹ káre olóòtú o.
Gbogbo ẹ̀yin ọlọ́sùn, oore yèyé o. Ládé kojú ẹbọra nú omi, ìyá mi òye nímọ̀, alápá adé ẹlẹ́sẹ̀ ẹ̀dẹ. Ọdún à ń sọdún gbogbo ẹ̀ papọ̀ náà ni, torí pé ẹni tí ò bá sọdún Ọ̀ṣun lé ọdún kan tá à ń ṣe yìí, àti ẹ̀tí ọgbà ti padà síbẹ̀ ni, àti ẹ̀ pé bẹ́ẹ̀ lójú ọ̀nà ìṣẹ̀ṣe lójú ọ̀nà mọ̀jà tanra wa. Wọ́n ń gbàyàn là, wọ́n ń gẹ̀mí ogún, ẹ̀mí tí ń gùn ní ìsìn. Gbogbo àwọn tí wọn ò tí wọ́n kẹ́yìn sí ṣẹ̀ṣẹ̀ ní ń kú ní ń kú rèwerèwe. Àwọn tí wọ́n parapọ̀ mọ́ wa, wọ́n dàgbà, wọ́n ń dògbó ni, wọ́n ń darúgbó bí àwọn ìyá wa jọ̀hún. Àwọn táwọn tí àwọn tá a pè wọ́n tí wọ́n ti mọ̀ ìpè ṣẹ̀ṣẹ̀ làgbà, wọ́n dàgbà, wọ́n ń dògbò, nǹkan burúkú ò ṣe wọ́n, wọ́n fa yí ọ̀bà wọn kò tó gbé odójú ikú, agbára ọ̀tọ̀ ọ̀ká wọn nígbà tí wọ́n wà ní ṣẹ̀ṣẹ̀ ni.
Ẹ fún wa lórin ìṣẹ̀ṣe kan tàbí orin Ọ̀ṣun kan tàbí orin kan tí.
Ẹ kórè yèyé o.
Ẹ kórè yèyé Ọ̀ṣun.
Ọlọ́mọ nìyá o.
Ọlọ́mọ nìyá wa.
Ọlọ́mọ àgbéjó.
Ọlọ́mọ nìyá wa.
Ọlọ́mọ dùkú.
Ọlọ́mọ dùkúdùkẹ́.
Yèyé o, ẹrú rẹ̀ ọmọ gbé ń lọ.
ń bà mí
Yèyé o,
ẹrú rẹ̀ ń bà mí ọmọ gbé ń lọ.
Ọwọ́ dẹ, ẹsẹ̀ dẹ, ọwọ́ dẹ, yèyé o,
ẹsẹ̀ dẹ.
Omi ò lápá, omi gbèjì, omi ò lẹ́sẹ̀, omi gbèyàn lọ, ìṣòro ayé mi ò, omi gbé lọ.
Kí ló fi jù wọ́n lọ? Ṣẹ̀kẹ̀rẹ̀ máa jó só. Ọmọ ló fi jù wọ́n lọ. Ṣẹ̀kẹ̀rẹ̀ máa jó só. Ilé lọ́kàn jù wọ́n lọ. Ṣẹ̀kẹ̀rẹ̀ máa jó só. Ẹni bá ní òkú. Òbí David sílẹ̀. Ọ̀sán yóò. Ọ̀rẹ́ wọn ní yàyà lórí wọn ní wọn lẹ́kọ̀ọ́ yóò lórí. Ọ̀sán yóò. Ẹlẹ́gùn ni ẹlẹ́gùn ni bàbá mi. Èmi yàtọ̀ sáwọn ọlọ́jẹ̀ ẹgbẹ́ wà á kọ́sẹ̀. Ojú rẹ̀ bí ó ní mo ní sẹ́yìn àwọn ọmọ ilé ní mo rán aláàbẹ̀ ẹ̀jí ní ìfẹ́ ìwọ òtó. Ẹ̀jí ní ìfẹ́ ojú rẹ̀ láàyè bàbá rẹ̀. Bàbá táyé bàbá kẹ́hìndé sọ ojú rẹ̀ láàyè bàbá rẹ̀.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu, ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.